Ká ní bàbá ò dé Àgbàlá Gabriel, ká ní bàbá yẹn ò débí, ká ní bàbá yẹn ò wọ ṣọ́ọ̀ṣì, ká láà ṣe interview, ká ní wọn gbé bàbá sórí afẹ́fẹ́, bàbá yìí wọ́n lè lo ayé wọn bẹ́ẹ̀ tí wọ́n fi kú. Anybody dẹni àbí ẹjẹ́ ń bèrè, ọdún wọn lè ti rí wọn?
Ah, ó ti pẹ́.
Ó tọdún mélòó?
24 years. Thank you very much.
Ẹ́?
24 lèmi tí wọn láti nígbà tó launch ìwé kan báyìí.
24 years.
Ìjẹ́kúrẹ́ mọ̀.
24 years. Màmá, ọdún wọn lè ti rí bàbá last?
Ó tẹ̀ ti pẹ́ mẹ́ta rántí rẹ̀ mọ́.
Mọ́kànlá tí rẹ̀ mọ́. Now, ẹ wá jẹ́ bí yín léèrè, ká ní wọn wá sábàlá Gabriel, ká ní lọ́lọ́run fún yín platform tó ṣe, ká ní kò sí interview, ká ní kàn wá ẹ̀kàn ní ẹ̀rá sàkílẹ̀ fẹ́, ẹ máa lọ, ẹ máa lọ, àfẹ́ ẹbí bàbá wo lélẹ̀, ẹ máa lọ.
As most of the churches we do.
Bàbá wá sí church, wọ́n wá àpray fún wọn nínú ọ̀rọ̀ wọn. We never concluded anything. It was all an interview. Wọ́n yìí conclude pé èmi gán sì ń wọ àṣọ pé 48 years wọlé lọ Canada. Nígbà wọn láwọn lọ 48 years, mo ní bo 48 years kí ni? Inú interview yẹn lánàá àbíjẹta, a sì ń béèrè pé ẹ̀yin 48 years láyéláyé. Wọ́n ń gba ọ̀rọ̀ lẹ́nu ibẹ̀ ṣe rí àlè ronú lọ sọ́nà kan náà. Wo nítorí bàbá máa kọ́ fúnra ẹ ló kọ́, fúnra ẹ náà ló dá nǹkan ẹ̀ka. You're free to type whatsoever you want to type, but tí táwa ń ṣe ó ń tọ̀ wá lẹ́yìn. Mo sọ fún ìjẹta, mo ní mi ìgbé bàbá wa kàn lè fún wọn ní nǹkan kan wò níbẹ̀rẹ̀ láìpẹ́. Mo ń sọ, mo ní àgbé bàbá wa fún ẹ̀bùn owó o, and he come out connected to his family. Bàbá arúgbó yìí, bàbá tó tí wọ́n ti wáyé tí wọ́n, and glory be to God. Ẹ wo tí interview yẹn, wo tó mú wá, ẹ wo ọmọ wọn, ẹ wo màmá tí wọ́n jẹ́ ìyàwó ẹ. Look at this wonderful mama. Màmá ẹ, hallelujah.
Hallelujah.
Ẹ wo wonderful màmá yìí, ẹ wo ìyá alálùbáríkà yìí, ẹ wo àwọn ọmọ ọmọ, ẹ wo wọn. Ẹ jẹ́ bí léèrè, àwọn ọmọ yìí wọn bá má rí bàbá yìí tí wọ́n fi jáde láyé.
Thank you, Daddy. Oh my God.
Àwọn ọmọ yìí ọba má rí wọn. Ẹ wo àwọn ọmọ wọn, ẹ wo àwọn ọmọ ọmọ. Look at them. Ẹ wo wọn twins, ẹ wo méjì, ẹ wo méjì. Don't cry, don't cry, sir.
Mo tó lè sọ, wọ́n rí wọ́n rí. Wọ́n rí that's daddy wọ́n rí. Tí bá ṣe nǹkan tó sọ. Mo sún bá when I got to the church, I wept. You saw me then. I wept. It's the first time they will see their grandfather.
Ẹ tiẹ̀ jẹ́ akọ pàǹtí bàbá mi ìmọ̀ nǹkan ṣe ìmọ̀ wọn. Ẹ ti ń tó gbóhùn tán bá ṣe láyé, ẹ tiẹ̀ kọ́ gbé ìṣiṣẹ́ gbẹ kan náà. Ta ni ò jẹ́ ẹlẹ́ṣẹ̀? Ta ló mọ́ nínú ẹ̀yin tẹ́ ń wò yìí? Ta ló pé nínú ẹ̀yin tẹ́ ń wò yìí? Ta ló mọ́ nínú yín kó nawọ́ sókè? Ta ló wà ní àìṣẹ̀ nínú yín? Ta ló wà láìsí ẹ̀gbin nínú ẹ̀yin tẹ́ ń wò yìí? Ta ni ayé rẹ̀ mọ́ jùlọ? Ìwọ tó jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ìkọ̀kọ̀ ni ọ́. Ìwọ mọ́kò ó ń lẹ̀ mọ́ ọmọlàkejì. Ìwọ gan tó yẹ kán lọ bẹ́rí ẹ̀ sógun níwọ̀n tó yẹ pé ní tó o sí ò ṣeé gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ sọ tó pọ̀ nípa bàbá. Tẹ́ bá ń wo interview, Bíbélì gan sọ, Bíbélì ní ká yára láti gbọ́, ká lọ́ra láti comment. Àwọn èèyàn kan wà ní ayé báyìí, kó tó gbé dé comment ti lọ. Kí ló ti ẹ̀kàn mi nígbà tí wọ́n bí yẹ ẹ̀dá kó mọ̀ bọ́n ṣọ́ọ̀ṣì, àbí nígbà tó forí gbálẹ̀ ní tó lè ṣe bábá rí ẹ̀ ní pé máa bọ̀ ń bí, máa bọ̀ wájú pírẹ́sì tí ń bí ó ní débi tí wọ́n ti gbé ọlọ́ọ̀dẹ alágbọ̀n. Àwọn sẹ́ẹ̀tì àwọn tó wà nínú ayé ń sìn, bọ̀dá ìsọ̀kẹ́ni kalẹ̀ kan, wọ́n ní àwọn tí orí wọn, bàbá ládùúgbò sọ, bàbá ládùúgbò ó ní àwọn tí orí wọn ò pé, ó ní wọ́n ti pọ̀ ju àwọn tó rí wọn pé lọ. Wọ́n interview èèyàn, ìwọ ń sọ̀sọ́kùsọ lẹ́nu. Ṣé gbogbo èèyàn náà ń gbowó fún ni? Gbogbo èèyàn kọ́ lè máa gbowó fún wọn, à gbowó fún wọn, wọn ì gbowó fún bàbá. Àní inú mi ti ẹ̀dùn pé he is now connected, he is now reconnected with his family. Ah! Bàbá, ẹ wò ìyàwó yín. Bàbá, kí ló dé? Kí ló dé? Ẹ wo àwọn family ńlá látẹ ní, ẹ wò wọn. Wọ́n ní professor ni bàbá yìí. Àwọn náà he is not a professor.
No, it's a nickname, but I'm I teach the English language.
It's a nickname.
I'm known at so many centers, Apex Law classes, and so many centers like that, and all that. Link up so many. So I teach the English language. People have given me the nickname. I corrected the professor. I was interviewed on it's on the internet as well. If you type the Punch newspaper, how a critic landed in police cell, it will bring the interview the Punch conducted in 2014 when I corrected the professor and I was arrested. I was detained for 2 days at LLA police headquarters. So when I left the place, I was interviewed by the Punch. So I teach the English language. I'm known in Ibadan. Some people call me Professor Kasabubu. That's my nickname.
Professor Kasabubu.
They call me Professor Kasabubu, so that's it. I have not become actually a professor, but I'm a grammarian. I teach the English language everywhere, and I'm a freelance teacher. All these tutorial centers, they know me. So that's it. It's not actually.
Kí lẹ lè sọ fún àpá bàbá? Kí ló ṣẹlẹ̀? Torí àwọn èèyàn fẹ́ gbọ́ òtítọ́, àwọn ò mọ nǹkan kan. Bàbá kan wá síbí ni. Ṣé mo à ń pray lọ́wọ́ ń rọ̀lẹ́? Bàbá wọn dẹ̀ ti sọ lọ́sàn-án tí mo gbọ́ ní 48 years. Ṣé mo inú prayer tàbí bàbá ẹlẹ́lẹ́ 48 years. Ibi tí emotional team wá wà, wọ́n láwọn ò tí ì jẹun. Ṣé màá fún ọ lówó làwọn ẹ̀sùn? Mo rò pé ẹ lọ gan-an. Àwọn yẹn ló kàn adájí àwọn máa fẹ́ láti ẹ̀kọ́ máa yí ibà àwọn fẹ́ gbọ́. Ebi ò mi ìmọ̀ wọn kàn wá ṣọ́ọ̀ṣì ni. Èmi ò gbà mí ìgbà arúgbó ọkùnrin rí tó tiẹ̀ tó báyìí. Adé ṣe láìfún jẹta àdèbèsí ní bèrè lọ́wọ́ wọn. Comment pọ̀, ẹlòmíì tẹ send mi sí mi dájú ẹ̀gbọ́n tẹ́lẹ̀ sọ. Wọ́n ní wọ́n ti ṣiṣẹ́ ní kinní kan rí Iléṣà, ẹ̀ Òṣogbo, ẹ̀ kinní kan. Wọ́n ṣàṣọ gbogbo ẹ̀, wọ́n tẹ̀ wọ́n ti tì wọ́n mọ́ lérí, wọ́n ti tì wọ́n mọ́ sẹ́ẹ̀ rí. Ẹ sọ bẹ́ẹ̀ lánàá, wọ́n sì wọ́n lọ mọ́ sẹ́ẹ̀ rí. Ẹ jẹ́ ká mọ àwọn èèyàn fẹ́, àwọn èèyàn wà lọ́la ẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ wá. Bíbélì ní ká má ṣe dání lẹ́jọ́, ká má bàa dá wa lẹ́jọ́. Ṣé mo pé ìgbà tí mo post lánàá, mo ní kọ́ mọ́ yẹn kọ́, mo ní maybe old age is affecting him.
Senility.
Eh?
Senility.
Senility.
Senility. There is what we call senility.
Okay.
Becoming senile. When somebody reaches a certain age, that person tends to forget so many things. Perhaps it is his problem is I'm not sure, but I think perhaps his problem is senility, becoming senile. So that's why perhaps he said that he did not have any wife because there are so many children and grandchildren. So others have been informed. One is in Mali. My twin sister lives in Lagos. She has houses there. She's okay. She sent me here. She has been calling me. And she has wonderful families at Ilesha. She was born in, he was born, sorry. He was born in 1944. My mom was born in 1945. So he will be 81 years old this year. My mom will be 80. So he has worked in so many places. He was a special assistant to this Tunde Idiagbon. He's a globetrotter. He travels abroad, really. He goes abroad. He's connected. He was connected before. So I wouldn't doubt whether he lived in Canada, but I wouldn't believe that it was 48 years. I wouldn't doubt whether he traveled abroad, but I doubt whether it was 48 years. But I spoke about a disorder the other time, senility, becoming senile, forgetting things because of old age. And so anybody can suffer from that. Thank God his problem is not amnesia. That's what we call amnesia. So I knew a little. But there was a time he had an educational institution at Felele. He was friends with this former governor. The first, when this democratic dispensation came on board, the first governor of Oyo State, Lam Adesina, he was friends with him before. So he has traveled abroad, but I'm not sure that he spent 48 years. So and but that he has no wife. That's maybe senility. I wouldn't believe he's lying. He has no children. No, he has so many children. My mom is the first wife.
He has wife and not one.
He has wife. Not one. My mom is the first wife. Mommy Bumi. My mom gave birth to four. But my Auntie Bola, Odolumide, Taiwo, and Kehinde, four. Then Mommy Bumi, one. Bumi is late now. Bumi is dead. He has just added that now. Then Mommy Sheun. Mommy Sheun gave birth to, that's the third wife, gave birth to two children, Sheun and Bayo.
Ìkan náà wà.
Another one. My mom should understand better than I do.
So wọ́n fẹ́ òtó márùn-ún, mẹ́rin.
Actually,
Mẹ́rin ni wọ́n.
Mẹ́rin.
When he went to prison, it wasn't because he stole anything.
Sir?
When he went to prison, it wasn't because he stole anything. I'm sorry, he's not dishonest. But because he criticized one person and he couldn't get evidence, so he was sued for, he was charged with libel, no, slander.
He criticized someone.
Somebody. He did not have proof. So he went to prison because of that. So Taiwo and I, my twin sister and I, we visited him when he was sentenced at Ilesha prison. We wept. The way I wept today. He has always made me weep. He has always made me weep. So when we were there, I was weeping. My wife saw me. So he has always made me weep. I wept today again. When my Taiwo and I went to, I think he spent 2 or 3 years there. So he left, we saw him again. Then somebody later told us that, ah, your daddy, if you see your dad, he goes with siren. So then there was a time he was interviewed along with the IG.
Yes.
Who was the IG then?
Inspector General.
Inspector General. I bought a copy of the newspaper. So he spoke about Nigeria. He's an intellectual. He's an educator. He's not mad. But I don't doubt whether he's suffering from senility. I don't doubt that. But he's an icon. He's an iconoclast. He's an educator. He's a Brobdingnagian iconoclast.
He's a gigantic erudite person. He's gigantically erudite. He's a gigantically erudite person. Well learned. So you can't doubt his erudition. When it's erudition, Propaganda erudition or gigantic erudition. This man is well learned. So maybe senility and poverty, but because when somebody is poor, somebody may be saying rubbish again. Pastor Yadibe said, and I quote, "Poverty is a curse." Pastor Femi Mane said, and I quote, "Poverty is no longer a disease, it is a disaster." So it could, Dr. Dele Omotunde said, so many things. So maybe poverty with senility can make somebody say, "I don't have a wife." Mental disorder. So it's not mad, but these are the grandchildren, and we still have others. My tower has produced children too. But Olumide in Mali and Tibola or children. So he has children and grandchildren.
So now bàbá níyàwó, kì í dẹ̀ sẹ́yọ̀ kan.
Mẹ́ta.
Bàbá dẹ̀ bímọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ṣe ti gbàgbé nígbà tẹ̀ ń sọ ni?
Ìyàwó Kẹ́hìndé béèrè lọ́wọ́ mi lánàá. Ó ní ṣé mo mọ Kẹ́hìndé Awódíyà? Òun mo ní mi ò mọ Kẹ́hìndé Awódíyà. Torí Kẹ́hìndé tí mo mọ̀, òun change orúkọ ẹ̀ kúrò l'Awódíyà.
Bàbá, question kan ni mo bí sà. Ṣé ẹ ti gbàgbé pé ẹ níyàwó, ẹ dẹ̀ lọ́mọ ni? Ṣé ẹ ti gbàgbé? Because n tẹ́ sọ ni pé ìyàwó kan tẹ́ ẹ ní, ó bímọ kú ni. Àbí tó sọ pé nìyẹn? Àdẹ̀ tí conclude lórí ẹ̀. So bàbá ní ìyàwó kan táwọn ní, bàbá, mummy rèé, mọ̀mọ́ wa rèé, àwọn daddy rèé, ọmọ yín, ọmọ ọmọ, ah, bóòlù, ṣé ẹ ti gbàgbé ni? Àbí àgbà ní sà? Ẹ má bínú sà.
No, kò rí kí ṣàgbà. Ọmọ kú ya ju ọmọ nù lọ.
Sà?
Ọmọ kú kó ya ju ọmọ nù lọ.
Lọ́nà wo?
Owó Yorùbá ni.
Máàmì, ẹ jọ̀ọ́, daddy wà níbí, ẹ má jẹ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ẹ jẹ́ àpò tí daddy.
Ẹni tó bá fẹ́ máa jà kó máa jà, ó fẹ́ bọ́lọ̀ jà ni. Ó fẹ́ bọ́lọ̀ jà ni. Tí ò bá ní regard fún.
Bàbá, ó lágbára.
Ọmọ kú ya ju ọmọ nù lọ.
Bàbá, ọmọ kan ò kú, ọmọ kan ò dẹ̀ nu. Ẹ má bínú sà, bàbá. Bàbá wa lẹ jẹ́, grandfather wa lẹ jẹ́. Ṣé rí, mi ò mọ mistake tẹ́ ti ṣe. Èmi ò lè dá yín lẹ́jọ́. Mi ò mọ ìbẹ̀rẹ̀ yín. Mi ò Bíbélì pé ẹ má ṣe dá yín lẹ́jọ́, ká má bàa dá yín lẹ́jọ́. Mi ò ní ìdájọ́ yín lọ́wọ́. I have my flaws. So èyí tí mo kàn fẹ́ correct sí ni pé ẹlẹ́ẹ̀níyàwó, ẹlẹ́ẹ̀lọ́mọ. Bàbá, àwọn mọ̀mọ́ rèé, àwọn bọ̀dá rèé, ọmọ ẹgbẹ́ ní ọmọ kó yàtọ̀ sọmọ ọmọ nù lọ, ọmọ kan ò nu, ọmọ kan ò kú, bàbá.
Ṣé mọ̀ lánàá tí Kàndé ló máa wá, kò wá. Tó bá yẹ pé kò wá lè ní, mo sọ fún ìyàwó ẹ̀, máa conclude
pé
pé kì í ṣọmọ mi.
Ọ̀dà, ẹ má jà prolong matter, ẹ má jà prolong ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, bàbá tẹ́ ń wò láti jẹta àbí jẹrin ni, first wife wọn ní lójúkúlẹ́gbẹ̀ wọn yìí.
Mrs. Cecilia Ayodele Awodiya.
Mrs.
Cecilia.
Cecilia Ayọ̀délé Àwòdìyẹ.
Ayodele Awodiya.
Bàbá is happily married. Ẹ jẹ́ béèrè question kejì: ṣé bàbá gbé 48 years ní Canada? Ẹ irú yín la lè béèrè lọ́wọ́ àti irú màmá.
My daddy has always been an absentee father. So I wouldn't An absentee father.
Absentee.
He has always been on the run. It's like Dele Ade and Dele Giwa is born to run. He never stays in a place. When you see him, he disappears. So, but I doubt 48 years at a stretch.
Why?
But no, I said at a stretch. You are a grammarian, sir. You are a wonderful grammarian. You understand what I mean? I said at a stretch. You understand what I mean? Because there was a time, well, how many years ago was he sentenced there? So I don't think it was up to 48 years. You lived in Canada, no doubt. You were told. You were a special assistant to Tunde Idiagbon. Somebody told me, mo fẹ́ para mi lọ́jọ́ yẹn, I wanted to commit suicide. Pé òun ní ìdájọ́ ẹ̀ ti jẹ́ special assistant, wọ́n sọ̀rọ̀ dájọ́ ẹ̀ lórí rédíò. Do you understand? Ẹnìkan sọ fún mi gbọ́ kò lè jẹ́ daddy ẹ̀ ló bí daddy ẹ̀ tí mi lẹ́ni tí mi mọ̀ ẹ̀ ló ṣe ṣọlá wọlé àbí ṣọlá wọlé daddy mi kí lè bá mi jìnnà sí. So you went to Canada. You traveled abroad. You are a professor, the first professor of so so so. You are a brain. You are an intellectual. You are one of the cognoscenti.
The world has ever produced. One of the culturati, one of the literati. But I don't think you spent, I'm sorry, sir, you spent 48 years at a stretch. Maybe 20 years, you came back to Nigeria, you went back, you spent some, because there was a time you were sentenced. My chief sister and Taiwo, both of us, we visited you, we frequented that place. So I know not 48 years, not at a stretch. Maybe he calculated everything, I don't know. But he finished from Wesley Gate. He has been the professor. There was a time he launched, he had a church. But I think, I'm sorry to say this, I think three problems. Our father has always been an absentee father. Two, he never took care of the wives. Three, he never took care of the children. Four, I think he has a calling. God forgive me. He has a calling. Maybe he did not pick up the calling.
Please, like, as come again, come again.
I've tried to dissect his problems. I'm sorry, sir.
Yes, sir.
I said his problem that to me, I've dissected his problems. To be one, he has always been an absentee father. Maybe that is, I'm talking about his problems. Number two, he never took care of the wives. Three, he never took care of the children. Maybe he has a calling.
One,
If one has a calling, you understand better.
One, like he's always been an absentee father. Mamubo. Two, he never took care of the wives.
He never took care of the wives.
Three, he never took care of the children. Four, he might have calling. Ìjẹ́ mọ̀ pé bàbá sọ lánàá, bàbá jẹ́wọ́, bàbá ní káwọn má parọ́. Nígbà ò dáa fáwọn àwọn ò rántí anybody. Ṣé wà ń bẹ̀? Àwọn èèyàn wò lánàá, ẹ̀yin wọlé wà ń bẹ̀ lánàá. Ìjẹta ni bàbá ní káwọn má parọ́ pé káwọn má parọ́ ńgbà àwọn lówó lọ́wọ́, bàbá láwọn ò rántí anybody. Wọ́n sọ yẹn lánàá.
Yes.
Ṣé rí téèyàn bá gbé láyé yóò ká màmá ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ sà, kó tó lọ, ẹ ṣe é pẹ́ fún bàbá mi.
Àmín bàbá.
Torí nínú gbogbo ìjọ mi, ó ti pẹ́ mo káàkiri ní ayé tó jọ mẹ́ta bẹ̀tẹ̀ Àgbàlá Gabriel ẹ olúgbégbó ṣàgbọ́n Ọlọ́run ṣiṣẹ́ dẹ̀ ní pàtì.
No. This is a unique church. I'm sorry.
Torí ọwọ́ fi mú bàbá kẹlọ ti kú dànù ni, àti pé orúkọ Awódìyà yẹn yọkàn ló jẹ́ bẹ́ẹ̀ níṣà kò pé méjì ẹ̀ẹ́dì Ọ̀ṣun báríyà báríyà Awódìyà ẹyọkàn ni.
Hey!
Ẹ̀rọ ti pọ̀ jù náà ti ń pè lọ́tọ̀ lọ́sì.
From Mali, America.
Ṣe bẹ́ẹ̀ tán bá rí mi àbá pariwo pé yé, kí ló dé?
Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá rí màmá, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ bá rí màmá, ó tó jẹ́ wọ́n gbọ́dọ̀ wá ní o.
Ó pọn dandan láti wípé kí n wá ni. Ọdún kan Awódìyà orúkọ ńlá gbàgbà ni.
Hey.
Ti ń pè lókè lódò, kí ló dé, kí ló fẹ́ fà á, kí ló fẹ́ ṣe wàhálà, kí ló kí àti sàn àti bínú pé ah, ìwọ lọ́rùn ìjọba gbogbo ọgbà ni. Kẹjá ìdí tí ara ń gbé Awódìyà jẹ kí ṣe kó tó dà. Rárá rárá, nǹkan tó ń ṣe yìí ó ti bà mí lọ́kàn jẹ́, ó bà gbogbo ènìyàn lọ́kàn jẹ́. Ẹbí tẹ̀ pé mi ní pé mi wọ́n wá fóònù mi pé à nọ́mbà mọ̀mọ́ ẹ̀ pé kan tètè lọ yọjú sí bàbá Gabriel kan ṣàlàyé sí wọn. Ó yẹ kí bàbá ṣe bẹ́ẹ̀. Ẹni bínibíní ràn ní Àwòdìyà, orúkọ tí ò pé méjì, kí ló dé? Bí kò yẹn fa family jẹ ni ìjọ náà ní bá gbogbo wa jẹ ìjọ family àjọ àfọwọ́ náà ní bínú ni wọ́n bá mi bẹ̀rẹ̀ pé kọjọ ọkọ mọ́ bínú pé ìyàwó sọ pé kọmọ́ bínú.
Ẹ̀yin family Àwòdìyà,
Ẹjọ́ ọkọ mọ́
I 35.
wọ́n gbọ́dọ̀, màmá gbọ́dọ̀ wá ní o. Ṣe mọ ọ̀rọ̀ kan bí ọ̀rọ̀ kí ni ìgan òye mi? Ẹ bá ń ṣe àdúrà lọ́jọ́ wo ni ìjẹrin àkàngbàdúrà ń ta wa jẹ́jẹ́ bá ṣe máa ń ṣe ìrọ̀lẹ́ àtàárọ̀. Ṣe mọ wọ́n kàn caption time yẹn fún bàbá ló kàn lọ jẹ, wọ́n kàn capture it. It was not a tó bá yẹ pé conclusion ni màá dìdì wá ta ni pé bàbá nílò ìrànlọ́wọ́ o, ó dè ló ẹ máa fún ọ lọ́wọ́. No, ṣe come on, gbogbo wọn lè lọ síbi kan náà nà bàbá tí n tí mọ bó ṣe jẹ́. That was why tí mo fi ń repeat ẹ̀ lánàá pé mi ì tí ì gbọ́n wá fún ẹ̀pù ẹ kọ́kọ́ já tiẹ̀ mọ tó ṣẹlẹ̀ náà wẹ́ bẹ́ẹ̀ wí bá bẹ́ẹ̀ wọ́gbọ̀n níta lómi yóò kọ́ yóò kọ́ ń gbọ́dọ̀ pé ìwà àtìrán rẹ 419 lẹ́ fi jẹ́ yẹn níta wà ń ṣe tọ̀ wá lẹ́yìn ó rí mi ni, ó rí mi ni. Bàbá yìí wọ chọ́ọ̀chì, bàbá yìí wọ chọ́ọ̀chì, bàbá yẹn wọ́n sọ̀rọ̀ tó wọ́n ní your ministry kí ni àtọ́gbà tàwọn lẹ́sìn.
I said this church is a reality. I said this church is unique. I've never seen a church like this. Most churches collect money from people, but you give out. No, I was flabbergasted. I was dumbfounded when I got here. I said, what kind of a unique church is this? Said, you don't belong to this Nigeria.
Hey!
You belong to Canada, America. Say, I'm
Tó ń gbọ́n tó ń gbọ́n, wọ́n ní I don't belong here.
Then that is then you are contagiously humble. Most people, when they get to your level, they become pompous. They become conceited. They are haughty. They are hoity-toity. They are hoity-toity. They are proud. But you are contagiously humble, modest. And daddy, you are a rarity. Daddy, you are wonderful. I'm sorry to say, you are phenomenal.
Bàbá mi tẹ̀sán ọmọ Nàìjíríà pé kọ́ bá kí bàbá àgbàlagbà.
Yes.
Mo jẹ́rìí rẹ̀.
No, we need to emulate him. No, I've never met a man of God like you. I'm sorry.
I don't cry, sir.
You are wonderful. You get to that level and you are still humble. I saw you on the social media. You prostrated for my dad. Mo ní ìránṣẹ́ Ọlọ́run ló dọ̀bálẹ̀ fún daddy. Àwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń ṣe báyìí ní Nàìjíríà. Ẹkún tí mo sun ẹkún ayọ̀ lé pé I met a man of God that is super duper, that is unique, that is phenomenal, that is excellent, splendid, that is gigantically impressive, illuminating, gigantically modest, impressively humble. That you stand out. You are unique. Yes, sir. Daddy, ẹ ṣe fún
In fact, ẹ̀yin máa kó èbò lọ́wọ́ daddy yìí. Ní kó èbò. Ẹ wò ó, ẹ jẹ́ ká dùn. One, ṣe rí, kò sẹ́ni tó wà láyé láìsí àṣìṣe. Ẹ ti ká gbé àṣìṣe bàbá náà báyìí. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run lo live yìí. Page Àgbàlá Gabriel. Ó kéré nú ayé page yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin lovers, ẹ̀ kéré. Wọ́n tó ń tẹ̀ lo page yìí láti connect odidi family. Ẹ jẹ́ mi lè màmá ṣe é lérò pẹ̀lú rí bàbá yìí mọ́ láyé?
Mi ò tiẹ̀ lérò rẹ̀.
My wife says it. My wife says it. Ṣé ẹ sì mọ̀ daddy yìí láwọn sọ àwọn?
Àwọn ọ̀yá grandchildren, ọ̀yá, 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 wá kí bàbá. Ọ̀yá, ọ̀yá, come and greet bàbá.
Ṣé ẹ mọ̀ daddy yìí?
Ọ̀yá, come and greet bàbá. Àwọn grandchildren, grandchildren. Ẹ sọ mọ́ bàbá lẹ́sẹ̀. This is your grandfather. Ẹ sọ mọ́ wọn. Èyá. Now, ṣe rí bàbá, ṣe rí bàbá ti sọ fúnra wọn. Point kan tí mo fẹ́ ká mórè. Point yẹn ni kí gbogbo yẹn máa comment sí. Ẹ gbọ́ mi o. Point kan mo fẹ́ ká comment sí. Bàbá fúnra wọn sọ ń jẹta. Bàbá ní pásítọ̀, wọ́n ní káwọn mọ́ parọ́, wọ́n nígbà tí nǹkan wà. Ẹ lọ gbọ́ fídíò yẹn níjẹta. Bàbá sọ, bàbá ní àwọn o pé nígbà tó dà fáwọn, àwọn ò retí anybody. Wọ́n láwọn ò retí family. Wọ́n sọ anybody ògbẹ́ni wọ́n sọ. Wọ́n sọ wọ́n láwọn ò retí anybody. Wọ́n láwọn fly, wọ́n láwọn ò. Orí ìyẹn wá ní kẹ́ ẹ ti kẹ́kọ̀ọ́. Orí ìyẹn ní kẹ́ ẹ ti comment, ẹ dẹ̀ mọ́ dà wọ́n lẹ́jọ́. Ẹ kàn bá wọn bèrè ìdáríjì ẹ̀ṣẹ̀. Jésù ní èwo ni ò dẹ́ṣẹ̀ rí nínú yín? Ó yá kó mú òkú wá. Èwo ló pẹ́ nínú yín? Ẹ bá ń bí àwọn táwọn ìlérí. Ẹ bá ń bá àwọn 2 million ìlérí. Ask them. Èwo ni ẹsẹ̀ lẹ́sẹ̀? Èwo ni òkòwò jẹ rí nínú wọn? Èwo ló pẹ́? Ta ni aṣọ rẹ̀ mọ́? Bíbélì wípé tí n bá ní sàmì ẹ̀ṣẹ̀, ta ni ó dúró? Ẹbí wọn lè rí nínú ẹ̀yin tẹ́ dúró, ta ni ó dúró nínú yín? Nínú gbogbo àwọn táwọn ń bí, tọ́lọ́ bá ní kò ń ṣe àmì ẹ̀ṣẹ̀, ta ni ó dúró? Gbogbo ẹ̀yin tí bàbá ti ṣẹ̀ rí, mi mọ̀ wọn o, mi mọ̀ bàbá o, mi mọ̀ o, bẹ́ẹ̀ comment ti lọ. Ṣẹ́dẹ̀ rí ẹ̀yin mò ń bọ̀ máa dódò ẹ̀yin tán ti ṣẹ̀ rí. Ẹ̀yin blogger, ẹ̀yin tẹ́ máa ń tà ń gbé nǹkan, ẹ̀ẹ́dẹ̀ máa ń jókòó dáadáa kẹ́ ẹ máa gbọ́rọ̀ dáadáa. Ọjọ́ abanijẹ́ rẹ bá dẹ́kun àti ìbanijẹ́, ọjọ́ tí ó bẹ̀rẹ̀ sí ní ta. Ọjọ́ tí abanijẹ́ rẹ bá dẹ́kun, ó ń ṣe báyìí, ò mọ, ó bímọ o, ó bímọ o, ó ní ọmọ ọmọ o, ó ń ṣe báyìí, ó ń dùn mọ́ ẹ, ó ń cash out kó o lè rówó YouTube káwọn yẹn lè wò ẹ́. Múra sí i, múra sí i. Èmi náà pè ọ́, múra sí i. Kó o má ti ro sóò kan ni ó ti gbé tiẹ̀, ó ti ru sáré ro tiẹ̀, ó sáré ro, ó sáré jẹ pọ̀. Wáyé, kí ló ṣe ọ́? Fara ìbalẹ̀. Sówó ló ń lé ni? Ṣé fame ló ń lé? Owó yóò tán, fame yóò tán, ipò á tán, ìbàbà rẹ̀ pẹ̀lú education wọn, ọjọ́ ogbó ló ti dé yìí. Ọjọ́ ogbó ti senior bàbá báyìí. Bí bàbá ṣe kọ̀wé tó ń ṣe tó, wọn lè ṣe bí ìtàtijọ́ mọ́. Ọjọ́ ogbó tí wọ́n ń bù wọ́n báyìí. Èmi fẹ́ bá bàbá bẹ̀bẹ̀ kan, mi ò béèrè owó fún wọn o, but àwọn kan pè mí dẹ́dẹ̀, wọ́n fẹ́ support wọn, ìyẹn ọ̀tọ̀. Mo fẹ́ bàbá bẹ̀bẹ̀. Mo rí àwọn comment, bàbá ti ṣe àwọn kan, bọ̀dá ilé mọ̀mọ́ ń pa ẹ̀ nínú comment táwọn, because ọ̀dọ̀ wa ní gbogbo ẹ̀ ń wọlé sí message, message, message pọ̀ níbi pé àlè kà tán, àkàn pick àwọn tá a lè kà lórí. Èmi ò lè ní mi tẹ́ mo ti jó ka comment sí o ti pẹ́ bí òun bo n bá ṣe láìpẹ́ mo ti kó oúnjẹ ẹ̀. So mo fẹ́ bá bàbá bẹ̀bẹ̀, ẹ bá ń send video sí àwọn tó bá comment, pápá yìí tí ẹ ti pé wọ́n gbé church ẹnìkan rí, ẹ wọ́n sọ wọ́n dúpẹ́ nìkan mi mọ́ o, I don't know, torí mi mọ̀. Mo fẹ́ bá bàbá bẹ̀bẹ̀ pé ẹ jọ ń torí Ọlọ́run, bàbá yìí ti dàgbà, ẹ wo tọ́jú orí mọ́ wọn lára.
Ẹ wo tọ́jú orí mọ́ wọn lára. Bọ̀dá, ẹ jáde dọ̀bálẹ̀, mo fọlọ́ bẹ̀ ẹ̀yin lọ́mọ wọn. Màmá ẹ̀yẹn jókòó, ẹ jókòó. Irọ́, ẹ jáde bá wọn bí àwọn èèyàn. Èmi ò jáwọ́ díyà amúsàn ní sọ́ọ̀nì ìlú wa. Mọ̀dákẹ́ mo tí wọ́n kì í ọmọ Ọ̀ṣun ní Iléṣà, ọmọ Ọ̀ṣun lèmi náà bẹ̀rẹ̀. Mọ̀dákẹ́ ni wa bẹ̀ Iléṣà lẹ́yìn. Afẹ́ bá bàbá bí àwọn tí wọ́n ti ṣẹ̀. Bẹ́ẹ̀ lẹ́mú bàbá ìlọ station nísìnyí, bàbá ìwé lọ station. Mo fẹ́ fọlọ́ bẹ̀ yìí, kò sí àwíjàre ní tí bàbá yìí ò bá ṣe nǹkan bá àti ṣe. Ẹnìkan ní wọ́n ṣe kinní kan, wọ́n gbé kinní kan lọ́bì kan. Mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ ti rí? Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀yin tí bàbá bá ti ṣẹ̀, ẹ̀yin tí bàbá yìí bá ṣẹ̀, mo ti ara wọn sin Ọlọ́run, mo ti ara bàbá yìí sin Ọlọ́run. Mi ì mọ̀ tó ti ṣe o, mi ì mọ̀ wọ́n rí o, mi ì mọ̀ lé wọn, ì mọ̀ ọ̀nà wọn. Bẹ́ẹ̀ pẹ̀lú tó ń ṣẹlẹ̀, mo bá bàbá yìí bẹ̀bẹ̀, mo bá bàbá yìí bẹ̀bẹ̀ torí àwọn ọmọ tí wọ́n bí. Ẹ wo, ọmọ máa ń ká tí òbí bá ṣe o, ọmọ máa ń ká o, káwọn ọmọ ilé rógolo. Ẹ wo àwọn ògo ọmọ yìí, tíṣà ni, ọmọ ọmọ ni, tíṣà ni. Eléyìí kí ni wọ́n náà ó ṣẹ̀dá ṣèbí dọ́kítà ló fẹ́ ṣe. Eléyìí náà, ẹ wò wọ́n, àwọn ògo. Ẹ wo ọmọ wọn yìí. Ẹ wo, jẹjẹ mọ̀ pé tí bàbá ṣe ń àfẹ́ ti bọ̀dá yìí, ìjẹjẹ mọ̀ tí bàbá yìí ti ṣe ń àfẹ́ ti wọn, ọmọ wọn rèé. Bí bọ̀dá yìí ṣe wà lẹ́nẹ̀dì tó wọn èrò ògolo òun rèé.
I still live in a rented apartment.
Wọn èrò ògolo.
I struggle to feed my
Ẹ imagine, ẹ imagine ibi tí bàbá yìí ti dé láyé. Kò yẹ kí situation yìí wà báyìí. Àwọn ọmọ wọn kúnlẹ̀, ẹ wo orí àwọn ọmọ wọn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́yin náà fẹ́ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, ẹ bá ń dáríjì bàbá. Ẹ jọ̀ọ́, ẹ wo, mo ti dọ̀bálẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá ń dáríjì bàbá yìí. Ẹ̀yin tí bàbá yìí bá ti ṣẹ̀, mo bẹ̀ wọ́n, mo fi owó orí wọn bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì bàbá yìí. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọn. Bàbá, ẹni kan dáríjì yín.
Ẹ sọ, ẹ sọ̀rọ̀.
Bàbá, ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ torí mo gbọ́ ọmọ ẹbí náà.
Bàbá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Bàbá, ẹ sọ̀rọ̀. Ó yẹ ya. Bàbá, ẹ sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Ta ni mo ṣẹ̀?
Ah, bàbá, ẹ má sọ ntẹ́ ẹ sọ yẹn.
Ẹ má sọ.
Ẹ má sọ ntẹ́ ẹ sọ yẹn. Ẹ má sọ ntẹ́ ẹ sọ yẹn. Bàbá, ẹ sọ̀rọ̀.
Somebody told me a story.
Ẹ sọ̀rọ̀. Ẹ wò bàbá.
I have a story.
Bàbá, ẹ kàn ní kọ́ má bínú.
Tó ń dáàdì sọ.
Bàbá, ẹ wojú mi.
Mo gbọ́ story ẹ jẹ́ ká bẹ̀bẹ̀ àbẹ̀bẹ̀ là ń bẹ̀ wọ́n.
Ṣé mo lè tó bá yín sọ̀rọ̀?
Ètò bẹ́ẹ̀ lọ.
Ó yẹ ẹni kọ́ má bínú. Ẹ má sọ pé ta lẹ́sẹ̀.
I had a story. Somebody knew me.
Bá mi sọ, bá mi sọ bẹ́ẹ̀ kan tó ká kan.
Somebody told me something. So, but I'm not ready to disclose it.
Ìsọ.
We are begging. Ẹ wo dáàdì tó dọ̀bálẹ̀.
Ìsọ.
Bàbá, ẹ sọ dáadáa, bàbá, ẹ jọ̀ọ́.
Má bínú. Káwọn ọmọ Nàìjíríà má bínú.
Àwọn tẹ́ ẹ ti ṣẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Àwọn tí mo ti ṣẹ̀.
Ẹ sọ dáadáa, ó yá, ó yá.
Má bínú.
Ẹ dáríjì mi.
Ẹ dáríjì mi.
Àwọn family yín náà, ẹnì kan dáríjì yín. Àwọn family yín náà, ó yá bàbá. Gbogbo àwọn ọmọ yín tí wọ́n wá sọ́dọ̀ yín mọ́. Bàbá, ẹ nílò k'anybody fún yín ₦1. Àwọn ọmọ yín ti jẹ́ ọmọ yín, ọmọ mi, ọmọ wọn mẹ́wàá tó ti jẹ́ èèyàn. Àbí tí ó wà fún wọn bàbá nìkan. Bẹ́ẹ̀ tó ní pé bàbá ò rántí wọn, wọ́n sá.
Bẹ́ẹ̀ni.
Bàbá, gbogbo àwọn ọmọ yín, ẹnì kan má bínú. Kán wá gbé yín báyìí, ọjọ́ alẹ́ lẹ́wà. Ó yá bàbá, ó yá yá.
Ẹ má bínú, ẹ̀yin ọmọ. Ẹ dáríjì mi.
Bàbá, ẹ sọ̀rọ̀ dáadáa. Ah, bàbá, ẹ sọ̀rọ̀ dáadáa.
Àti mú òdodo lẹ sọ. Bó ṣe rí nìyẹn.
Bàbá, ẹ sọ̀rọ̀ dáadáa.
Ẹ̀gbọ́n wọn wà lápáta nísìn.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
Ló dá school rẹ̀.
Ẹ sọ̀rọ̀ dáadáa, bàbá. Káwọn èèyàn dájú àtàwọn ọmọ yín. Ó yẹ ẹ sọ.
Inú ẹ̀gbọ́n mi ò dùn sí yín. Inú àwọn tó kù gbọ̀ngàn, inú èmi gan jẹ́ ìjọ ni. So you offended us, you disappointed us, you deserted us, you abandoned us. When we needed you most, you were not there. During our formative years, you did not know anything like father, father, or the fatherly care, blah, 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 blah. I should have been a lawyer. Today, I'm just a grammarian. People talk about me. Oh, you understand English. Some people call me professor. A friend of mine sent that video to me from America, the video you did say. A friend of mine, he calls me professor. He respects me. Each time he comes home, people call me professor, professor. Just ask all these tutorial centers, say Kasabubu. That's my nickname. So I connected the professor. I spent 2 days in the cell. With my level of grammaticality in Nigeria, I'm not supposed to be. I live in a rented apartment. I struggle to feed my family. If you had been there for me, I would have been a lawyer today. And I would have been better off. Everybody would have, look at my twin sister too. She would have been a nurse. Look at my elder brother. Because of that, I changed my name. I later came, my mother advised me. I later came back to, I changed my name. If you Google search there, the Punch newspaper, how a critic landed the police cell, is to bring the interview. That was when I changed my name, Kehinde Olalemi. But my brother talked to me, and I came back to the name. I reverted to the name. I'm now Kehinde Awodiya. I had to change my name because my father was not there for me. He deserted me. He abandoned me. So I changed my name, but I've come back to my name.
I mean, not even only you.
Not yes. So you disappointed us. My brother is not happy.
But with this video,
Kí mẹ́mà nìkan tó sọ pé jọ gan ni. Olùkọ́ náà ti.
Àwọn ọmọdé ẹni pọ̀ káàkiri àti mọ́ra wa tán.
Ẹ́.
Àmọ́ra wa tán náà, ìjọ ti kú sìn. Àmọ́ra wa tán náà.
Bímọ mẹ́ta lẹ̀.
Wọ́n ti lẹ́nìkan bímọ síbì kan, so Bùnmi ti kú náà. Bùnmi ti kú. Bùnmi died there 3 years ago. And we resemble you. I look like you. You all these whatever. My grammaticality is from the blood. Easy mo máa ń kọ ìwé.
Ẹ́ ẹ́.
My grammatical easy mo máa ń kọ ìwé. Ideas wà bí pọ̀. Ẹ lọ bẹ̀rẹ̀ àwọn tutorial centers mọ̀ mi. Apex Class classes, Link Up Tutors, Edu Consults, Edu Consults. I taught you before. Can you just imagine? I've produced.
Wọ́n kọ́ wọ̀rí.
You are.
You are, thank you. Kasabubu.
Wọ́n á kúnlẹ̀ kì í lẹ́jọ́rà rẹ̀.
Ah, yes.
Wọ́n kọ́ wọ̀rí.
When it comes to English, professors fear me.
Wọ́n teach ẹ ní UI. Ẹ́.
Professors, one man, one of my lecturers said, "Ah, that boy is a threat. My God, the brain from you." Ṣebí ara wa ni gbogbo yín ti jáde gbogbo ṣebí everything. Thank you. You please. My cerebral contemporary, you are most welcome.
Ah, hey, hey. Kí lẹ sọ, kí lẹ sọ, kí lẹ sọ?
My cerebral contemporary.
Eh, ẹni?
My cerebral contemporary.
My cerebral contemporary.
Cerebral means educated, learned, lettered, scholastic. But contemporary means mate, colleague. So, all this the edu consult, Apex classes, link up
Olúwa Olúwa, my
Cerebral contemporary.
Cerebral contemporary.
My intellectual contemporary.
Ẹ wá, life yóò ṣe jù. A gbọ́dọ̀ gba nǹkan lára bàbá yìí. My contemporary.
My cerebral My intellectual colleague, my learned fellow. That's another one.
Ah!
So English is idiosyncratically dynamic, but not phantasmagorically Not cinematographically chimerical, not chaotically inconceivable.
Eh?
The Brobdingnagian mastodonic gigantic ogamoga, Ragutagu Gudupoguji with stupidly imposing congestion for the never and never politics.
Ah, ẹ wo ọmọ bàbá. Ẹ wo ẹkọ. Now, ẹ wá sọ fún mi, ẹ wo orú ìwé tí bàbá yìí kọ yìí. Ẹ má gbàgbé ọ̀rọ̀ o. Ẹ má sọ̀rọ̀ gbàgbé ọ̀rọ̀ o. Bàbá kọ ìwé, ìwé yẹn ga tó báyìí. Àwọn èèyàn ń pè mí sir, that book. That book.
He's a prolific writer.
Ẹ ìwé náà kọ. Ẹnìkan ní nonsense ló wà mẹ́ tí n bá gbọ́ ọmú. Náà kí ló pé?
That person is suffering from Brobdingnagian logorrhea.
Ẹni tó ní sọ pé nonsense náà kọ.
He's suffering from Brobdingnagian logorrhea.
Ah. Bọ́dá ìgbẹ́ ẹ má káyọ̀ bí o, ẹ má èmi ò lè gbé yẹn bọ́ ta o. Ẹ mọ̀ dákẹ́ ni mí. Wọ́n bímọ fún wọn.
Ọmọ wọn.
Ìyá màmá, ẹ ṣé, màmá, ẹ ṣé gan. Inú mi dùn.
Akílùwà Ọba Mọ̀dákẹ́ ni mo register local government.
Ẹ
Èmi mo register local government Ọba Mọ̀dákẹ́.
Ẹ̀yin lè bá wọn register yìí.
Yes.
He's one of the think tank in Nigeria.
Ẹ
He's one of the think tank in Nigeria.
It's one of the think tank.
It's a think tank with a group of people that discusses the problem of the society and they dissect and proffer solutions. So it's one of the think tank. No, he's an intellectual. He's a cerebral colossus. An intellectual giant.
Intellectual giant.
That's a cerebral colossus.
They don dey carry me go where I don't know. Mo gbé lọ́sẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, lẹ́yìn ìdáríjì, lẹ́yìn pé family bàbá ti kọ́, ṣẹ́rí yòókù, wọn á lọ yanjú ẹ̀ láàrin family. Lẹ́yìn pé mo ti gbọ́ wọn wá báyìí, wọ́n ti bẹ̀ máa tún ní kọ́sọ́ pé káwọn ìmọ̀bìnrin lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn ẹ̀, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ family, ó ti kúrò media. Ẹ̀yin tí bàbá ṣẹ̀, ẹ má bínú. Mo bẹ̀ yín lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́, má bínú. Mi ì mọ̀ ó, but mo fi Jésù bẹ̀ yín. Bóyá Muslim ní, mo fi Ànábì wa Muhammad sálẹ̀ wa sálà ọláwẹ̀ tó ṣe parí, mo bẹ̀ yín. Pé Christian ní, mo fi Jésù Kristi, ọmọ kan ṣoṣo tí Ọlọ́run bí, tó kú fún ẹ̀ṣẹ̀ aráyé, mo fi bẹ̀ yín. Tó pé ìkẹta lè máa ń ṣe ní ìmọ̀ nípa ìkúrò.
Bàbá.
So mo bẹ̀ yín. So now, lẹ́yìn ìdáríjì yìí, tọ́rọ̀ tí wàá dọ̀rọ̀ family ní ìmọ̀, nǹkan tó pọ̀ wà nílẹ̀ fún bàbá yìí. Ẹ̀wọ̀n ọmọ wọn, nǹkan tó pọ̀ nílẹ̀ wà fún wọn. Mò ń rò, mò ń rò, mò ń rò, mò ń rò. Ṣé ẹ̀dọ́ ẹ̀, ṣé bàbá ní, ok, ta ló ní social media ní family?
No, I'm just on WhatsApp and phone.
Ẹ bóyá kẹ́ ẹ ṣí Facebook tí bàbá fún máa lọ connect, because àwọn èèyàn fẹ́ máa ṣe follow up. Bàbá ti di Nǹkan wá jẹ́ gangan náà tó ṣẹ̀ṣẹ̀ dì í. Ayékulẹ̀ mọ̀ wọ́n tẹ́lẹ̀ nínú pé wọ́n jẹ́ gàgàntìá gàgàtúlá bẹ́ẹ̀ báyìí. Ojú tó ti wá, àwọn tó ti wo fídíò Saturday, wọ́n ti fẹ́ wọ 2 million èèyàn tó wò ó. Mo wò lọ́sàn-án, ó ti di 1.8 million views. Ká ní mò ń ṣe business Facebook ni, màá ti gbowó burúkú. Ìmọ̀ sí ní ẹ̀kọ́ mi, ẹ̀kọ́ mi ó ní etí yóò ti pa báyìí. Mi ò fi ṣe business. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. How do we manage? How bàbá pẹ̀lú ìwé tí wọ́n fẹ́ ṣe, I don't know. Mi mọ̀ ẹ̀yìn èèyàn ní tí mo rò pé ilé pèsè báyìí. Ó kè é jẹ́ nígbà kọ́ 10 fún mi fò yẹn. Glo line yẹn ń kọ́ tí WhatsApp lélẹ̀ àbí kí lẹ rò sẹ́rẹ̀ ìtẹ́fẹ́ bá ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ẹ má padà sẹ́yìn, ẹ má padà sẹ́yìn. Ẹni tó ti lọ, ẹ jẹ́ kó lọ. Kí lẹ fẹ́ kí bàbá ṣe? Bàbá ti reunite pẹ̀lú family wọn. In fact, mo rí ìsìn wọn lénìí. Wọ́n bá fẹ́, wọ́n ń lọ lé tó máa pẹ́ padà wá ṣọ́ọ̀ṣì pé mo fẹ́ lọ wo mọ̀ mi ṣọ́ọ̀ṣì, mo fẹ́ lọ wo ẹ̀ pásítọ̀ tó rán àwọn ń sọ lánàá. Wọ́n ní à àgbàlá ni màá kú sí, àgbàlá ni màá ṣe. Mo ní bàbá, ẹ jẹ́ family yín. Bàbá ẹ ní o, màmá ẹ ti ẹ̀kọ́ lọ ya ayọ̀ lé náà, ẹ ti ẹ̀kọ́ àbí bàbá ẹ dìlé náà, ẹ dìlé náà. Ìyẹn jẹ́ number one. À family rẹ̀, ẹ dìlé náà lẹ́sọ̀. Mo fẹ́ gba call báyìí, call 10. WhatsApp 07054900751. Mi ò gbé àbájáde fún ẹ̀pù bẹ́ẹ̀ ní bọ̀dì bá ní tó fẹ́ ṣe fún wọn. Tẹ́ ẹ bá ti pè, ẹ lè bá wọn sọ̀rọ̀. Tẹ́ ní bọ̀dì bá ti pè, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè, ẹ má padà sẹ́yìn mọ́. Ẹ kí bàbá, bàbá ẹ pẹ̀lẹ́, káwọn family ní tó bá fẹ́ kí, ní tó bá fẹ́ kí bàbá ṣe, bóyá tí nǹkan ó tún fi máa tún tẹ̀síwájú fún wọn ní ká sọ. So bàbá kọ̀wé, ìwé wà nílé mi mọ̀. Ẹ pè 07054900751. WhatsApp 07054900751, 070, o ti fẹ́ nẹ̀, 54900751. Ẹni pè wọlé, ẹni pè wọlé. Ẹ má gbàgbé Jerusalem and Jordan, à ń lọ ní May 18. Wọ́n ti ń pè wọlé. Àlàáfíà fún yín mà. God bless you ma.
Ẹ kú iṣẹ́, ẹ kú àṣeyọrí, inú mi dùn sí yín gan.
Yes ma.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Jésù.
Ẹ rí nǹkan tó wà lára bàbá, ogun alágídí ni.
Jésù.
Ogun alágídí ni kẹ́ ẹ pray lórí bàbá fún. Ẹ kú iṣẹ́, ẹ kú àṣeyọrí.
Ẹ ṣé mọ́mì.
Inú mi dùn, mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀, àwọn tó kù sì máa pè yín.
Ẹ ṣé.
Ọlọ́run ó mọ fún yín ṣe. Ẹ má wo comment o, gbogbo ẹ gbogbo ìṣẹ̀lẹ̀ láti fi ṣẹ́ ni.
Èmi etí mi ti di, mi gbọ́ nǹkan kan.
Èmi náà ti mọ̀ bàbá kẹ́ni ẹ.
Èmi ò gbọ́ nǹkan kan èmi.
Bàbá kẹ́ni ẹ. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn kò yẹ yín nìsín. Ká mọ́ wò wá bàbá tó ti yé yín nìsín.
Bẹ́ẹ̀ni.
Kí Ọlọ́run kó lè gba ìṣàkóso ayé àwọn ọmọ yẹn padà. Tó ti yé yín.
Yes, ma.
Wọ́n máa ń béèrè ẹ̀jẹ̀ bàbá yẹn lára àwọn ọmọ yẹn ni. Gbogbo ọmọ tó yẹ kó ti di ní ńlá. Tó ti yé yín. Àdúrà ẹ̀ka ẹ̀yin àdúrà ṣe àdúrà ṣe ìgbìmọ̀ bàbá lọ́wọ́.
Yes ma.
Ogun alágídí tó ti yé yín.
Yes ma.
Ogun alágídí, ẹ bèrè lọ́wọ́ mọ̀mọ́. Ẹ wò, ẹ ṣe omi alágídí fún bàbá. Omi alágídí. Ẹ ṣe omi Ọkùnrin a máa sọ̀rọ̀ lẹ́yìn.
Ẹ ṣé ma. Yes mommy. Yes mommy.
A máa sọ̀rọ̀.
Yes ma. Yes ma. Àmín. Ẹ ṣé ma. Màámi, ẹ ṣé ma. Mo dúpẹ́ ma. Ẹ ra ma. Ẹ ra ma. Yes ma. Ẹ ṣé, ẹ ṣé, ọ̀rọ̀ làwọn náà ń sọ. Ẹ ṣé ma. Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Ọlọ́run ló lòyìn fún wa o.
Ẹ ṣé ma.
Ilé ìlànà pàtó.
Àmín. Ẹ̀yin family màmá tẹ́ wà ní ìdálẹ̀, ẹ má bínú. Kò láti fún peace ní hello, oh bless you. Orúkọ yín bọ̀lẹ́ tí ń pè. Orúkọ yín bọ̀lẹ́ tí ń pè.
Ọláyínká láti US.
Ok, bàbá ń gbọ́ yín mà.
Ah, mo tún rí pé nìkan sọ̀rọ̀ ni.
No, hello, ẹ̀ ń tẹ́ ń gbọ́, ẹ̀yin là ń bá sọ̀rọ̀ mà.
Ok, ọ̀rọ̀ tí mi fẹ́ bá bàbá sọ àti gbogbo àwọn ọmọ Nàìjíríà ni pé ìkíní, ká dáríjì bàbá, Ọlọ́run dẹ̀ ti dáríjì bàbá. Ẹ jẹ́ kí wọ́n mú bàbá lọ sí rehab, kí wọ́n ní àwọn specialist tó máa educate wọn a little bit láti calm down. Ìrántí Ọlọ́run fún wọn nípa ìwé yẹn, ìwé yẹn gangan lè ní nǹkan tó fẹ́ ṣe fún gbogbo àgbáyé tí a ò dẹ̀ mọ̀. A fẹ́ kí ìwé yẹn, kó bá ráwọn tó lè jókòó tì í láti ka ìwé yẹn, kí wọ́n digest ẹ̀, kí wọ́n publish ìwé yẹn, wọ́n lè break it into small pieces. Ó má jẹ́ big one, kó ní part one, part two, part three, so that á easy fáwọn èèyàn láti kà.
Bàbá ṣe ń gbọ́.
So Sá.
Mo ń bọ̀, mo ní bàbá ṣe ń gbọ́. Bàbá ṣe ń gbọ́ tó ń sọ.
Yeah. Tí ìwé yẹn bá ó ṣe tóbi tó yẹn, ẹ̀rù á máa pa ọ̀pọ̀lọpọ̀. Kí wọ́n gé sí part one, part two, part three, kí wọ́n gé sí iye part tó dé, kí wọ́n jẹ́ kí ìwé yẹn wà available ní gbogbo school, lórí internet, lórí Amazon. Tó bá jáde, kí wọ́n mú àwọn counselors, kí wọ́n mú educate course tí bàbá lọ ṣe yẹn. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ máa kù ní Nàìjíríà tí wọ́n ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣe course yẹn. Kò gbọ́dọ̀ jẹ́ bàbá yìí nìkan ló máa jẹ́ professor yẹn. Kí wọ́n fi sílẹ̀ gbogbo àwọn ọmọ tó wà lórí TikTok tó ń ṣe bálabàla kiri yẹn, àwọn náà ní ọgbọ́n náà fi débẹ̀ yẹn, ṣùgbọ́n wọn ò mọ̀ bọ́n ṣe máa lò ó. Ìyẹn jẹ́ ìmọ̀ràn mi. Àwọn ọmọ bàbá tó kù, kí gbogbo wọn lè bọ́ nínú ìdè. Tó bá jẹ́ iṣẹ́ tí Ọlọ́run ẹlẹ́dàá bàbá rán bàbá wá sáyé tí bàbá kọ̀ láti jẹ́, tó jẹ́ iṣẹ́ alágbára ni, tí bàbá ò jẹ́ iṣẹ́ yẹn, ọlọ́ Ọlọ́run á wà lára wọn. Bí Ébẹ́lì ni, ó ní ẹ̀jẹ̀, òun ń béèrè fún ẹ̀jẹ̀ àbúrò ẹ̀ lórí ẹ̀, ó ní àmì máa wà lára ẹ̀, kò sẹ́ni tó máa pa ẹ́. Tó bá jẹ́ ọwọ́ Ọlọ́run ló wà lára bàbá tó ń tì í káàkiri, kò sí ẹ̀dá kankan wọ́n ṣe pààyàn má ṣe máa ṣe títí wọ́n fi máa débi tó wọ́n wà. Wọ́n ti débẹ̀, ara iṣẹ́ ìránṣẹ́ yín nìyẹn. Èmi bí ẹnìkan pinnu láti fún wọn lówó, mo rí pé wọ́n gbà tí mo bẹ̀rẹ̀ sí wo fídíò yẹn, mo lọ́wọ́ wà lára bàbá yìí, ó kì í ṣe ọwọ́ ènìyàn. Torí wọ́n ṣe ń rìn káàkiri, wọ́n lè ti pàdé ikú. Wọ́n ti wálé, gbogbo everybody kó dáríjì wọn, kó wá jẹ́ ká ṣe àtúnṣe, kó má bàa di ègún nínú ìdílé títí wọn náà. Ọmọ wọn àkọ́kọ́ bí ẹ̀kejì nìyẹn. Tí wọn bá ṣe àtúnṣe yẹn, kí wọ́n gbé iṣẹ́ tí a gbélé wọn lọ́wọ́ jáde báyẹn, nǹkan yẹn lè fẹ́ máa lọ káàkiri. Kò tí gbogbo wọn bá ti ṣe àtúnṣe, kọ́ mú bàbá wọn sínú ilé wọn. Ẹni tó bá fẹ́ fún wọn ní nǹkan, kó fún wọn ní nǹkan. Ṣùgbọ́n ìwé bàbá yẹn, ẹ bójútó ìwé yẹn kí ìpinnu Ọlọ́run lè ṣe lórí bàbá yẹn. Ẹ fi bàbá sílẹ̀, wọ́n ní agídí. Stress ti wà lórí bàbá. Ó kún káàrè gan bọ́n ṣe ní dementia, torí wọ́n ti rìn káàkiri ayé, oríṣi agbára wọn ti bá pàdé wọ́n tó lè rí ìwé yẹn kọ. Ìmọ̀ràn mi nìyẹn. Ẹ fi ibi tí bàbá ti ń bọ̀, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ ibi tí bàbá dé dúró lónìí. Ohun tó ti kọ tó dẹ̀ dì mọ́wọ́ tó ń gbé kiri yẹn sínú sáàkì tí wọ́n jẹ́ kó jìnnà kó dànù yẹn, kọ́kọ́rọ́ agbára ló wà bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká fojú di ìwé yẹn.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, God bless you mummy. Ẹ ṣé mummy, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ìpè ti pọ̀. Ah. Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè? Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè sà?
Kẹ́hìndé Ayéyẹ̀rọ lórúkọ mi, ń pè láti United Kingdom.
UK, yes sir.
UK ni mo ti ń pè báyìí.
Yes sir.
Mo ń wo program mi lọ́wọ́ tẹ̀ ń ṣe nípa bàbá professor. Program yẹn, ó jẹ́ nǹkan tó lágbára gan. Bàbá gan dẹ̀ ní bàbá jẹ́ nìkan, ó jẹ́ àkàndá èèyàn tí Ọlọ́run dá yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ gẹ́gẹ́ bí arábìnrin kan ti sọ lẹ́kan, ẹ má wo comment o. Gbogbo ohunkóhun tí bàbá sì ti ṣe síwájú àkókò tòní, Ọlọ́run Olódùmarè yóò bá wa dáríjì wọn.
Àmín, àmín.
Ṣé wàá rí ọmọ bàbá? Ah, ìyẹn náà ìkan bẹ lára ẹ̀. Ah, ìmọ̀ ń bẹ lára ẹ̀, ọwọ́ Ọlọ́run sì ń bẹ lára ẹ̀ pẹ̀lú.
Bẹ́ẹ̀ni gan.
Bẹ́ẹ̀ni, mo sì fẹ́ kẹ́ ẹ lo gbogbo agbára tí Ọlọ́run bá fún yín láti ran ọmọ bàbá náà lọ́wọ́.
Lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, gbogbo ohun tí Ọlọ́run bá fún yín ni màá fẹ́ kẹ́ ẹ lò láti ran ọmọ bàbá náà lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́ màmá. Sorry, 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 sorry.
Wọ́n fẹ́ kẹ́ ṣiṣẹ́, kẹ́ jẹ́ ká ṣiṣẹ́ lórí ìwé yẹn. Gẹ́gẹ́ bí arábìnrin mi tó ń tán lẹ́ẹ̀kan ti sọ, bàbá nìkan kan ló gbọ́dọ̀ jẹ́ professor lórí ní course yẹn nìkan. Bàbá should be set aside in special way fún Nàìjíríà láti torí bàbá máa wà lára àwọn akọ ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tó sì máa ní solutions sí. Yes.
Yes, sir.
Wọ́n fẹ́ ká lu bàbá, kẹ́ lu gbogbo agbára yín láti wẹ ègún dànù lára wọn.
Yes, sir.
Ègún ni o.
Yes, sir. Yes, sir.
Ègún ni. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí èmi náà jẹ́ ní House of Lagos West Anglican Church tó wá sí United Kingdom.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Ègún bẹ lára bàbá tó lágbára gan.
Yes, sir. Yes, sir.
So wọ́n fẹ́ kẹ́ lu gbogbo agbára tí Ọlọ́run bá fún yín láti wẹ ègún yẹn dànù lára wọn.
Ẹ ṣé, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Thank you, sir.
Kí a wá mọ bí a ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́ láti dá ògo yẹn padà àti tiwọn àti tí ọmọ wọn tó sọ̀rọ̀ lẹ́yìn wọn tó mú àkàrà ẹ̀.
Yes, sir. Yes, sir.
Kẹ́hìndé bí olókọ mi. Ẹ̀gbọ́n. Kẹ́hìndé lèmi náà.
Hey.
Bẹ́ẹ̀ni.
Hey.
Bẹ́ẹ̀ni.
I'm sorry.
Màá fẹ́ kí a lò láti ràn wọ́n lọ́wọ́.
Yes, sir. Yes, sir. Yes, sir. Tàbá parí màá tẹ̀sí. Yes, sir. Yes, sir. Yes, sir. Thank you, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ohun tí mo tiẹ̀ ń wò, ẹjọ́ ẹ, the next caller, ẹ sà, ẹ ní sùúrù sà, ẹ sà. Ohun tí mò ń wò ni pé Ẹ̀yin ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ ká mò ń bọ̀ sá. Ẹni tó ń pè sí ẹjọ́ ẹ wò dọ̀ sá. Ohun tí mo rò pé ká ṣe ni pé, can we form a group on WhatsApp? Because lẹ́yìn ilé tí mo ṣe lẹ́ni mi gbogbo wọn aṣọ afẹ́ fún ọ̀rọ̀ ti yanjú àwọn family wọn rè. Can we set up a group on WhatsApp? Ẹ̀yin èèyàn tí ẹ bá ní interest nínú ọ̀rọ̀ wọn, mi ò wọ́n bí ìbéèrè fowó fún wọn o, ìbéèrè kọ́bọ̀ fún wọn, ẹ máa fẹ́ fún wọn ní nǹkan lọ́wọ́ rẹ̀, fine, láti rí sí ọ̀rọ̀ wọn, because n tó wà nílẹ̀ fún wọn yìí, ẹnìkan ò lè handle ẹ̀. Ó nílò àgbáríjọpọ̀ ọgbọ́n táwọn yóò jókòó. This is what they call, mi ìmọ̀ tá porúkọ team yẹn, mo orúkọ tá porúkọ group yẹn, bóyá kíní kan, bóyá wódíyá kíní kan, ẹ̀yìn mọ́. Ẹ lè ràn mí lọ́wọ́ yìí sẹ́ bàbá, ẹ lè ràn mí lọ́wọ́, á pe team yẹn lórúkọ kíní kan. So a máa set up group yẹn, àwọn yóò wà ń bẹ. Ẹ̀yin tó bá fẹ́ wà ní group yẹn pé a fẹ́ rí sí ìrìn àjò bàbá tí a fẹ́, like a fẹ́ máa gbọ́ àwọn ẹ fẹ́, like you want to be, maybe you are interested nínú life wọn, because a lè sọ̀rọ̀ tán lẹ́nu kámbà fi gbó call gba time. Ẹ̀yin tí ó wù yín kókè, I want to be in the group tí bàbá ni o, kì í ṣe ṣọ́ọ̀ṣì wa o, kì í ṣe àwọn arúgbó, kì í ṣe àwọn ọmọ school, tí bàbá yìí pẹ̀lú ọmọ wọn, bóyá you want to be in group, you want to know how far bí nǹkan ṣe ń lọ, you are interested, you want to do something or anything, group yẹn, ẹ kàn chat WhatsApp pé, "Sir, I want to be in the group fún bàbá dé àwòdì." Màá dé mọ́ fi síbẹ̀, àmọ́ fi síbẹ̀, àbá tó 100 ń bẹ̀, àmọ́ fi síbẹ̀. So àdéjọ mọ́ discuss. Hello sir, ẹ káàsán sir.
Ẹ káàárọ̀ bí o, ẹ káàárọ̀.
Yes sir, daddy.
Canada ni mo ti ń sọ̀rọ̀.
Yes sir.
Nínú mi dùn láti nípa ọ̀rọ̀ bàbá.
Yes sir. Yes sir.
Ó wà a bit complicated.
Yes sir.
Now, ẹ ti reunite family.
Yes sir.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa tó bá ràn yín lọ́wọ́.
Àmín sir.
Now, pẹ̀lú tí n tẹ fẹ́ form yẹn, àwọn àbá díẹ̀ tí mi ní ìní pé wọ́n ní wọ́n ti gbé ní Canada.
Yes sir.
Ọmọ wọn náà sọ pé maybe tó bá ro gbogbo ẹ̀ pọ̀ ní 48 yẹn or something like that.
Yes sir.
Then a gbọ́dọ̀ mọ̀ wípé kí ni status wọn ní Canada? Is he a citizen? Tó bá jẹ́ citizen, wọ́n ní àwọn ẹ̀tọ́ kan tó jẹ́ kó dúró dè wọ́n.
Daddy, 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 ẹ jọ̀ọ́, ẹ ó lọ sir, yóò dáa fún yín. Ibi tí mò ń lọ gan nìyẹn, ibi tá a ti nílò group gan lẹ́ ń sọ yẹn. Ẹ jẹ́ ká lọ dá group yẹn lẹ̀. Àwọn ọ̀rọ̀ kan gbọ́dọ̀ kúò ní general orí afẹ́fẹ́. Ó gbọ́dọ̀ wà sí bóyá yẹn Canada ni o, bóyá Canada, America, UK ni, bóyá Canada, America, Nigeria, àtàwọn bá ṣe ṣe ìyẹn ti di ọ̀rọ̀ inú group bẹ́ẹ̀ yẹn. Sir, mi ò rò pé
Ní Canada yẹn, gbọ́dọ̀ wọ ní Canada.
Ẹ gbọ́ gbọ́dọ̀ gbé Canada.
Capital city Canada.
Capital city Canada. Sir, ẹ jẹ́ ṣe group yẹn kẹ́yìn náà wà ń bẹ̀ ká wá sọ̀rọ̀. Ṣẹ̀gbọ́n, èmi á save number yẹn sìn after program, ẹ chat me up, wọ́n á dá group yẹn lẹ̀. Ọ̀rọ̀ àádùn ń sọ torí life tá à ń ṣe ó ti ń kọjá one hour báyìí, àdẹ̀fẹ̀ kókó pẹ́. Àbá ti parí, ẹ kà chat mi kí save number yẹn.
Ibi Canada tó dá yẹn, wọ́n ní àwọn ẹ̀tọ́ kan bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n.
Sir, daddy, àní ẹja parí ká dá group lẹ̀ ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Daddy, ní tí mò ń sọ yẹn kò ti yé yín, daddy. Yes sir, yes sir, yes sir, yes sir. Mo wọ́n wà yìí gà, mo understand. So God bless you for now, torí kọ́ yẹn ti pọ̀, ó ti 120 minutes kò ti dáa. Ògbóni fọlọ lórí WhatsApp, kọ́ ti pọ̀ gan, àlégbé kọ́ mọ̀ for now. Gbogbo yòókù, you want to be on WhatsApp, ẹ fẹ́ join group, ẹ fẹ́ mọ bó ṣe ń lọ pé ah, ọ̀rọ̀ yìí ó gbọ́dọ̀, because irú nǹkan báyìí, nǹkan tó lágbára ni, ẹ má jà kó yẹpẹrẹ mú. Ntí bàbá ń sọ kíní kan lánàá, wọ́n kàn sọ, wọ́n ní ìwé tó jẹ́ pé tí n bá ṣe tán, wọ́n sọ̀rọ̀ kíní kan trillion kíní kan, wọ́n kàn sọ ṣe bá gbọ́, wọ́n ní ìwé tó jẹ́ pé tí n bá kọ́ tán, tí n bá ṣe tán, tí n bá lọ́ọ̀n, tí n bá ṣe kíní kan, wọ́n ní àwọn kíní kan ti tẹ́wọ́ gbà. I don't know, mi mọ̀. Ẹ̀yin olóye, pásítọ̀ lèmi, gbogbo nǹkan yìí ó ti pọ̀ ju orí tèmi lọ. Ẹ̀yin kan ní òye, Ọlọ́run fún ẹ̀yin kan lọ́gbọ́n láti digest, láti béèrè gbogbo tẹ́yìn sọ́nsẹ̀ mi ò mọ̀. Tẹ́yìn bá béèrè ayé yín, ẹja lọ WhatsApp. Ilẹ̀ máa ṣe nọ́mbà kan ṣoṣo ẹyọ kan yìí, 07054900751. Ẹja lọ join group, ẹja ṣe group yẹn. Kí ni ká sọ orúkọ ẹ̀ gan? Awodiya, àfàwọdíyà sí.
Professor Ìṣọ̀lá.
Akalẹ́sí Professor Awodiya, akànwá bracket Àgbàlá Gabriel, akànwá bracket Àgbàlá Gabriel, Professor Awodiya, a bracket Àgbàlá Gabriel. If you want to be in the group, if you want to be in the group, ẹ tẹ́wọ́n fẹ́ wà ní group yẹn, ẹ kàn chat, ẹ kàn lọ, ẹ kàn type "I want to be in the group for Baba Awodiya." Màá fi yín síbẹ̀ straight away. Èmi màá mú fóònù dání, màá fi yín síbẹ̀ láti mọ update, to know what next. Á rí ànúbà o. Ẹ ṣé o, ojú òní tí yín o. Ẹ ríran wọn lọ́wọ́ Ọlọ́run. Ṣé kì í ṣe pé nọ́mbà bàbá?
Bẹ́ẹ̀ni.
Ah, Ṣe pé nọ́mbà bàbá wọn yẹn, ṣe ń pè é? Ẹ jẹ́ ń pè é.
Bẹ́ẹ̀ni, ẹ pè sá, ẹ pè sá.
Ẹ bẹ́ẹ̀ ní nọ́mbà ṣé fún yín máa wà wọ́n, ẹ máa bọ̀.
091.
Torí ẹ̀yin lẹ́wà pẹ̀lú bàbá, ẹ máa bọ̀ wá.
091.
Ẹ farabalẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ kan.
091 091 65 21.
081.
091.
081.
091 65
081.
Bàbá wọn ń pè tí wọ́n ní.
2 1 59 15.
Okay.
091 65 21 59 15. Thank you.
Ẹ tún pè again.
091 65 21 59 15. Thank you.
So nọ́mbà ọmọ wọn nìyẹn. Easily you can get through baba through him. Ẹ lè get through wọn náà through me. Bẹ́ẹ̀ kò lè dàbí ọmọ wọn báyìí torí wọ́n ń lọ ilé báyìí. Ah, ẹ má bínú, màá fún 100,000 báyìí. Ẹ ti ẹ̀kọ́ dùn mú bóyá fẹ́ ra oúnjẹ sílé. Jọ́ndà ẹ máa sẹ́lẹ̀ fún wọn. Máa sẹ́lẹ̀ fún wọn. Ẹ̀dí àbábá ìdílé ẹ̀dí tó lọ́wọ́ ẹ̀dí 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 ẹ fún ọlákà wá sẹ́lẹ̀ sí. Mi ò béèrè owó lọ́wọ́ anybody. Mi ò bá bàbá mi sọ pé káwọn yẹn fún ọ lórí afẹ́fẹ́. Ẹ wá fún ọ lówó, pé wọn direct. Ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀. Ọlọ́run ṣe family ti unite á rí ànúgbà. Group yẹn la fẹ́ join, group yẹn ní kẹ́ ẹ lọ join. Tẹ́ bá fẹ́ join group yẹn, group pé Àwòdìyà pé ẹ fẹ́ mọ bó ṣe ń lọ, because kíní ò lè kàn lọ báyìí. Ẹ ti sùn, kíní yóò lè lọ báyìí, ah, kò lè lọ báyìí, ah, sọ, ah, ogun kò lè lọ báyìí, kò lè lọ báyìí. Àwọn tó ìjọ, àwọn tó máa join group yẹn, àwọn tó lóye, mo tiẹ̀ gbàgbọ́ American, Canada, UK, Nigeria díẹ̀. Àwa fọ̀rọ̀ wọ lẹ́nu wò sórí ṣèṣe pọ́n wa ṣèṣe blogger àbí blogger láàrin wa àbẹ̀ wọn ìgbádìí ọ̀rọ̀. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ọjọ́ ikú, bẹ́ẹ̀ tí ẹ bẹ̀rù kankan kò sí, kò sáṣegbé, kò sáṣegbé. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ọjọ́ ikú sátìjì àti mu náà ni kẹ́ ẹ lè rí nǹkan gbé YouTube. Kẹ́ ẹ ṣe ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ọjọ́ àti ikú, ẹ bẹ̀rù àwọn ọmọ tẹ́ ẹ bí náà. Kò sí àṣegbé o, wọ́n gbà tó bá ṣe o. Kò sí àṣegbé o, kò sí o, àṣepamọ́ ló wà o. Galatians 6:7, ká má ṣe tàn yẹn rárá. A lè gan Ọlọ́run. Ohun téèyàn bá fúrúgbìn ló máa ká. Máa fúrúgbìn ọ̀hún, máa fún ìṣó òmẹjọ́ dá, òmò àwọn èèyàn bú, ó máa nǹkan ṣe, máa bá a lọ so má wọrí ìwọ́nu ọlọ́ọ̀kan Ọlọ́run. Ẹja join group Àwòdíyà group ní WhatsApp. Ẹ lọ sí WhatsApp báyìí, ẹ tẹ̀sí. Mo ti rí bí message 20 báyìí, wọn fẹ́ join group. Àfọwọ́n sínú group America, Canada, UK, Nigeria dédé, àwọn ìkú Italy kankan, Germany, gbogbo ẹgbẹ́ bẹ́ẹ̀ lọ. A ṣe group. Màmá rẹ o, màmá, màmá ẹ wá, màmá wa, èmi màá sọ ilé ẹni bá ń ṣàánú màmá. First wife wọn rèé. Màmá, mo lè sọ báwọn pé ẹ bá ń ṣàánú màmá yìí, arúgbó ni wọn, ìyàwó wọn rèé, first wife, Kìrìsìtẹ́nì wọn, ẹ bá ń ṣàánú ìyá yìí. Kò jù bá ń lọ. Ìyá ẹ jókòó. So ẹ ṣe, ẹ ra ànúgbà. Nọ́mbà kan ṣoṣo is 07054900751. Once again, 07054900751. Ẹ wò, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ra ànúgbà o. Ẹ ṣé màmá, ẹ ṣé màmá.
Jésù lẹ́lẹ́sìn bàbá, ẹ ṣé. Àgbàlá Gabriel, ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o, Ẹ ṣé o.
Ẹ ṣé o. Ẹ kú ìtọ́jú mi, ẹ ṣé o. Jésù àsán ẹlẹ́sàn rí bàbá.
Amen.
Ọlọ́run ẹlẹ́sàn, ẹ ṣé, ẹ ṣé. Jésù àdúpẹ́ torí mímọ̀ pé mo lè sọ tán, ọ̀rọ̀ ń dàbí pé kókú jáde, kí gbogbo ẹ̀ jáde lẹ́ẹ̀kan náà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ìtọ́jú gbogbo, ẹ ṣé o. Àdúpẹ́ ilé ọdún kọ́kọ́ àlẹ́ pa àjọ délẹ̀ àníjágbé òní ní lágbára lọ́wọ́. Ẹ ṣé o, ẹ ṣé o bàbá. Ẹni èèyàn ní, ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé gan ni. Ah, ah, bàbá, ẹjọ́ jẹ́ pé kí ní ìkórè lónìí ìjọ bàbá ilé èèyàn ọmọ tún mi bí mo tẹ̀sẹ̀ ń wálé ni ilé ibi omi gbé kò ṣe kíní dáadáa tẹ́lẹ̀.
Ẹni
Ibi táwọn gbé tẹ́lẹ̀, bóyá ìgbọ́ Ìjẹ̀ṣà dáadáa.
Ṣe Ibi tẹ́yìn ń gbé àbí táwọn ń gbé?
Ibi táwọn gbé. Táwọn gbé.
Tẹ́yìn ń gbé.
Ẹjọ́ ẹ̀sẹ̀ fẹ́ wá ilé.
Ẹ fẹ́ wálé, ẹ lọ wálé, máa sanwó ẹ̀. Ẹ lọ wálé, máa sanwó ẹ̀. Ẹ lọ wálé, ẹ lọ wálé, máa sanwó ẹ̀. Ẹni Kọlọ ẹ̀yin kọ́ bọ̀lẹ̀ ẹ̀yin gbé.
Àwọn nìkan wálé. Tí èdè tọ́lẹ́ẹ̀tì omi dáadáa mú níbi mo ń gbé èsì èkó níwájú Kristi ni tí ènìyàn bá purọ́ á jẹ̀bi wípé kan bá mi wá èèyàn náà gan tó ń wálé lọ́tọ̀ ó ní gbogbo ìyẹn tí wọ́n bá wà tí wọ́n bá rí ló dáa bẹ́ẹ̀ kí wọ́n bá kó sí ṣe wọ́n pé ilé ìgbé bàbá rẹ̀ ti àfẹ́ máa
Bẹ́ẹ̀.
Bí kò sọ̀rọ̀ tó ń ṣe dáadáa tó.
Màmá, ṣẹ́yìn náà fẹ́ ṣẹ́yìn.
Ìgbé sí kankan lẹ́mọ tí èdè Ọlọ́run lọ́rọ̀ yẹn tí n bá pèsè sọ̀rọ̀ lè máa sọ fún ẹ kí ló kú dé.
Dájú wa ní ká máa nípa máa ràn wọ́n lọ́wọ́ so.
Bẹ́ẹ̀ ni.
Màmá, ẹ má wọrí, ẹ má wọrí, ẹ ṣe kọ́ ó yẹ bá.
Adégbàyí.
Tani kọ́ sẹ́ni owó yẹn sí 100,000? Gbogbo tani kọ́ sẹ́ni owó yẹn sí? Ẹ fún lákàntì ẹ lọ́kọ́ wa kí n sẹ́ni kí n sí 100,000. Má tó sẹ́ni 100,000 yẹn, ẹ lọ wálé. Ṣebí ẹ àbí ẹ ń bàbá lọ sílé yẹn? Ọ̀ya, ẹ mọ̀ lọ, ẹ wá, ẹ wálé.
Bá ti wálé.
Màá fún ọ lówó tó fún wálé, màá fún ọ àgbàlẹ̀ fún ọ. So bẹ̀ẹ̀ ẹ̀yin kọ́?
Ah, tèmi gan.
Mami, ṣé àwọn òkú tó máa lọ sọ́dọ̀ yìí? Ọ̀gá bá ń tó máa lọ sọ́dọ̀ yìí.
Irú ọ̀fin bá ti wálé ní ti wọ́n máa lọ sọ́dọ̀ ní ìwà sọ́dọ̀ tèmi. Kèmí gan tó ní máa ń lọ wà tọ́ílẹ̀tì jẹ́ tó bá tó bẹ́ẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.